Dúdé ọ̀bẹ́lẹ́kùn sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kùn.
Ẹ̀sùn náà tó ògiri òkò. Ẹ̀bọ̀rọ̀ tí ìjọba kan pa.
Èṣù gbérírí bá tiẹ̀ yan tiẹ̀ láyàn gbẹ gbẹ́kìrì yan tiẹ̀ láyàn. Sọ àyẹ kó jẹ́ wọ lọ́ọ́ dájà lẹ̀ láàrin èmi àti balùwẹ̀.
Wọ́n jọ mọ̀ pé ọba ní mímọ́ ọba lórí gbogbo.
Nítọ̀ sọ yìí ọ̀la bí àlá àbò tí ń mọ̀ rẹ̀.
Baálé mi, kí rèé?
Èṣù wọn.
Ẹ sọ fún un pé ó ti pé ṣoṣo di ẹ̀dá kó rí ṣoṣo. Ewọ. Èmi náà dúdé ọ̀bẹ́lẹ́kùn sunkún kẹ́rù ọ̀bẹ́lẹ́kùn ẹlẹ́kùn sunkún èmi láàárọ̀ yẹn ń sọ ẹ̀jẹ̀.